Here I have the recording. I have one part. I can't give you guys the whole part because I don't know if Bobrisky Godfather is here to collect.
Him or not, that Bobrisky, who is the center of this matter, should be properly addressed so that we do not send a wrong signal. Already, Bobrisky is claiming to be untouchable. Is claiming to be untouchable.
I will drink her tears like the Benin AI. Your tears? Don't play. Of course, I'm Very Dark Man. This lover, they fear me. I swear to God. They know if they play, they will learn. They are my students. Don't play.
Very Dark Man, everybody like gbogbo nǹkan tó ń ṣe, àmọ́ òótọ́ ìlú ní kàlú kò rántí nǹkan tó ṣẹlẹ̀ sí Délé Gíwá pẹ̀lú letter bomb tí wọ́n fún un. Wọ́n dájọ́ kú fún obìnrin Nàìjíríà orí lamẹ́ríkà. Èmi fẹ́ kó fi eléyìí kó fi kọ́gbọ́n, kó ṣọ́ra fún gbogbo evidence tó bá ní lọ́wọ́. Má jẹ́ kó delete, má jẹ́ kó format. Ẹni tó ti bá gbowó, jẹ́ kó náà wà standard. Ẹni tó bá gbowó, ẹ bá a sọ̀rọ̀ kán wọ́n fún lówó, kó mọ́ panu mọ́, torí ẹni téèyàn bá gbowó, tó bá tún rówó tó ju owó yẹn lọ, tó bá cut ẹ off, ìwọ ló dá jìyà rẹ o. Very Dark Man, ṣọ́ra lẹ́nujọ́ mẹ́ta yìí. Ìwọ náà má gbowó kankan. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé àwọn fẹ́ bùn ọ lówó, ìwọ náà má gbowó kankan, nítorí wípé wọ́n lè fowó track èèyàn tí wọ́n sọ wípé òun báyàn ló kọjẹ́, pé kó bàa lè fún ọ lówó ni, pé wà tiẹ̀ ẹjọ́ ń sọ pé ọ̀rọ̀ owó ń bọ̀ ló kọjẹ́, ń bọ̀ ló kọjẹ́ bí ara àwọn wájú. Very Dark Man, má gbàgbẹ́ tẹ́lẹ̀ kankan lẹ́nujọ́ mẹ́ta yìí. Idris Ogunlẹ́yẹ, wọ́n ti sọ fún un kó tọrọ àforíjì níjọ́ kínní àná táwọn àáfàá lọ sí birthday fún nínú ilé. Àmọ́rú àdúrà tó ṣe, ó wá múra bí obìnrin níwájú àwọn àáfàá. Àtìgbà yẹn lèmi ti rò pé ó ti ṣe mistake. Kódà gan kó mọ́ gbé fídíò yẹn jáde. Àwọn àáfàá yẹn náà jẹ̀bi. Ẹni tó pera rẹ̀ lọ́kùnrin tó wá múra bí obìnrin wájú yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣéèyàn Ọlọ́run lẹ́yìn àbí èèyàn ìbànújẹ́? Very Dark Man, ṣọ́ra, ṣọ́ra lẹ́nujọ́ mẹ́ta yìí. Gbogbo àwọn èèyàn ń wọ̀ pé èèyàn gidi ni ọ́. Má jẹ́ wọn bókọ rẹ jẹ́ o, má jẹ́ wọn bókọ rẹ jẹ́ kí wọn náà ti súnmọ́ àdúrà gidi, kó súnmọ́ àdúrà gidi, torí wípé bí èèyàn bá ń bá lágbára jà, èèyàn gbọ́dọ̀ níbẹ̀ lọ́run ni. Very Dark Man, torí Idris Ogunlẹ́yẹ, òun náà claim pé òun léèyàn, òun mọ̀yàn, àmọ́ Ọlọ́run ó ju gbogbo èèyàn téèyàn bá mọ̀ lọ. Alákọ̀ọ́kọ́ tẹ kọ́kọ́ lọ, ṣe bọ́ yẹ kó wà ní? Alákọ̀ọ́kọ́ tẹ kọ́kọ́ lọ, ṣe bọ́ yẹ kó wà ní? Òun náà ò wá. Ẹ̀yin náà gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ bí wọ́n ṣe ń bínú wípé ṣé àwọn rán ẹni tó wá wá? Èèyàn mẹ́ta ló yẹ kó wá, èèyàn kan ló wá. Nǹkan tẹ́mi fi sọ̀rọ̀ yìí ní Yorùbá kò yé àwọn míì, àwọn míì ò gbọ́ English dáadáa. Mo fi sọ pé kẹ́ mọ follow mi, kẹ́ ti mọ tẹ like, kẹ́ mọ tẹ love, torí wípé tí èèyàn bá ń ṣe nǹkan, ó yẹ kó wúyàn lórí wípé àwọn èèyàn ṣe like ọ̀rọ̀ tí mò ń sọ. Ọ̀rọ̀ eléyìí, English ló pọ̀ jù ń bẹ, lèmi fi mú Yorùbá rẹ̀ wá. Idris Ogunlẹ́yẹ mùsùlùmí ni, kò kírun rí, kò kírun rí. Ẹ má jà tanra wa. Ó dé táìdé lọ́gbà ẹ̀wọ̀n, ó ṣe birthday, ó sọ pé òun fi cake iye báyìí ṣe birthday. Ó sọ gbogbo nǹkan tó ní ìgbésí ayé rẹ̀, àti ilé tó rà àti mọ́tò tó ní, ó sọ gbogbo ẹ̀. Iṣẹ́ rẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ nígbà tó wà lọ́gbà ẹ̀wọ̀n, kò fojú kan ìṣòro ẹyọ kan báyìí. Ṣé Very Dark Man, ẹni tó wá jẹ lówó nígbà tó fi wọ ọgbà ẹ̀wọ̀n, ṣó ní san ni? Ìwọ tó ṣe adúrú birthday yẹn, ẹni tó jẹ lówó, ṣó ní san ni? Wọn kálukú sì ń pariwo pé tó bá ti jẹyàn lówó, èyí fẹ́ fún yẹn lówó mọ́. Mọ́ boko ara rẹ jẹ́. Àmọ́ nǹkan tẹ́mi ó sọ fún ọ ni pé lọ tọrọ àforíjì. O lè máa múra bí obìnrin jọ́ kan, kó máa múra bí ọkùnrin jọ́ kan, àmọ́ nǹkan tó ń ṣe kò lábọ̀. Everybody ń wò ọ́ ipò ó change, ó change, ó change, ò lè change mọ́, nítorí wípé condition tó wà, ó fi ń fẹ́ obìnrin tó wù ọ́, ó ti fi ń wu irú ìwà tí ó wù ọ́. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi share rẹ̀, nítorí pé èmi máa ń fẹ́ kí kinní tí n bá ṣe kọ́kan ẹni tó bá nílà. Ẹ máa bá mi share rẹ̀, ẹ sì máa bá mi comment. Mo like gbogbo yín.